Wow, it's S. Don Domin Domin.
Ọmọ ajé Oòduà Worldwide Sisters, àkú ọdún a máa kú ìyédùn o. A ò máa ní jábọ́ lókèlókè la ó máa rè é. Báyé bá ń jáyé ajé a máa wá wá wá. Ọmọ ajé Oòduà Worldwide Sisters, àkú ọdún a máa kú ìyédùn o. A ò máa ní jábọ́ lókèlókè la ó máa rè é. Báyé bá ń jáyé ajé a máa wá wá wá. Ọmọ ajé Oòduà Worldwide Sisters, àkú ọdún a máa kú ìyédùn o. A ò máa ní jábọ́ lókèlókè la ó máa rè é. Báyé bá ń jáyé ajé a máa wá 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 o. Ọmọ ajé Oòduà Worldwide Sisters, àkú ọdún a máa kú ìyédùn o. A ò máa ní jábọ́ lókèlókè la ó máa rè é. Báyé bá ń jáyé ajé a máa wá wá wá. Wá ti máa gbọ́ lẹ́bíwì ẹ̀, wá ti máa gbọ́. Tó bá wá rí gbọ́ súnmọ́ mi ò kí ń já ẹ sí. Nípa ẹgbẹ́ alálùbáríkà, ọmọ ajé Oòduà Worldwide Sisters, ẹgbẹ́ tó jẹ́ pé everybody tó wà níbẹ̀ abiyamọ gidi olóríire ò ní gbogbo wọn. Ẹni tó bá súnmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ ní yóò jèrè, tó bá bá wọn ṣe ajába ẹ̀gbẹ́ títí láé. Ọmọ ajé Oòduà Worldwide Sisters, àkú ọdún a máa kú ìyédùn o. A ò máa ní jábọ́ lókèlókè la ó máa rè. Báyé bá ń jáyé ajé a máa wá wá wá. A ò máa ní jábọ́ lókèlókè la ó máa rè o. Báyé bá ń jáyé ajé a máa wá wá wá. Ẹ jẹ́ ká pariwo ajé o, ajé o, amóríkì rẹ o, ajé olókun, ògúngúlù sọ, wọlá jíkí, wọ́sálà jígẹ̀, ànàmọ́nàyé, ajé mánà wá o, àtiṣẹ́bọ̀ ànímọ́, ilé wa ṣe bùgbé, ajé o. Ẹ̀yin èèyàn mi kí lajé ń jẹ o. Ẹ̀yin òróró lajé ń jẹ. Ẹ̀yin èèyàn mi kí lajé ń jẹ o. Ọ̀gẹ̀dẹ̀ mímí lajé ń jẹ. Ẹja sọ pé ajé olókun o. Ilé wa ṣe bùgbé ajé o. Ó yá ó dílé màmá wa ẹja lọ. Chief Princess Tóyìn Kọ́ládé o. Àkìyẹ ẹ̀ńtà torí ẹ̀ padìyẹ ìwé ló ń jẹ. Aláàánú mẹ̀kúnnù o, máa gbọ́ mi. 2021 July o 17th, ọjọ́ ayọ̀ rẹ ni Tóyìn o Kọ́ládé. Breaking news gbogbo ayé ló gbọ́, wọ́n tún rí. Ọ̀ọ́ni ìfẹ́ mà ló fi ọjẹ́ ìyálàjẹ. Kábíyèsí ọba Adéyẹyè kádé pẹ́ lórí o. Ọba ẹni ìtàn ọjà jáde sẹ́ kọ̀ǹdẹ́ ṣe gan. Ìyálàjẹ Oòduà òfun tilé toko. Kò ṣẹlẹ̀ rí ó ti hápùn o lórí ẹ. Adéoyè oníṣì lórí ẹ títí láì. Àbíwá pẹ̀lẹ́ Princess Tóyìn ó jayé lọ. Ìyálàjẹ mo mọ̀ orí kì í ẹ ń òwì. Ìjẹ̀ṣà òṣèré onílẹ̀ òbí nìyẹn o. Ọmọ ẹlẹ́ni àtẹ ẹ̀ka ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀. Ọmọ olóbì wọ́wọ́ ti rí wọ́ máa gbọ́ mi. Ọmọ olóbì wọ́wọ́ ti rí wọ́ èyí tó fẹ́ ni. Òun ló máa wọ̀ sápò ẹni ṣe rọ ni. Èyí tó fẹ́ ni àwọ̀ sínú igbó ẹranko àfilànà. Ìran bàbá yín ò fẹ́ràn ọkà bí iyán o. Bí yẹn bá mọ bí èkùrọ́ o, ẹ̀fọ́ mọ́ wá jẹ. Ọmọ ajé Oòduà Worldwide Sisters náà sọ pé ajé àtúbọ̀ máa bá ẹ gbé òtítí láé. Ẹja sọ pé ajé olókun o. Ilé wa ṣe bùgbé ajé o. Ẹja sọ pé ajé olókun àá. Ilé wa ṣe bùgbé ajé o. Tẹ́ bá ti rí wọn lẹ́fìwẹ̀ kẹ́ ẹ pọ́n wọn lé. Igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ wa náà jẹ́. Tẹ́ bá ti rí wọn lẹ́fìwẹ̀ kẹ́ ẹ pọ́n wọn lé ló tọ́ o. Igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ wa náà jẹ́. Alájà Chief Mrs Olúwatóyìn Sàlàwà Fọlábí, ìyálájẹ́ ń jẹ́ náírà fún gbogbo Èkó pátá. Àwọn ní grand matron, ẹ máa ṣe àdúpẹ́. Ọmọ ajé Oòduà Worldwide Sisters pátá. Alájà Chief Mrs Abibatu Àjàsà ní matron, ìyálájẹ́ ń general Òṣòdì Sọ́lọ̀, Òṣòdì Sọ́lọ̀ local government lẹ́kọ̀ọ́ ni mò ń wí. Ọmọ ajé Oòduà Worldwide Sisters ń dúpẹ́. Alájà Chief Bọ́lá Ọ̀rẹ́làrú, ìyálọ́jà in general, Orílẹ̀ Agége local government pátá. Èyí lọ́rọ̀ ni nílùú Ìbòkun, Ogun State pátá. Ẹ máa kú oríire oyè tó wọlé wẹ́rẹ́. Àwọn ni chief adviser ẹgbẹ́ wa kárí ayé, ọmọ ajé Oòduà Worldwide Sisters pátá. Alhaji Abdulrasaki tó ń jẹ́ Adeleke, Arọ́lá Tájà Sàkéwé jẹ́ sẹ́yìn wa. Ìwọ ní sẹ́yìn òrò òrò ọmọ ẹbẹ̀ dì múlẹ̀ kábíyèsí àṣẹyìn tìlú sẹ́yìn pátá. Bàbá àdínní ilẹ̀ Yorùbá pátá, bàbá sùnà gbogbo ìlú Ìlọrin. Àwọn ní grand patron bàbá ẹgbẹ́ wa náà jẹ́ ọmọ ajé Oòduà Worldwide Sisters pátá. Ẹ ò ní kágbá kò kówọ́lá oníṣẹ́ ńlá, Ọlọ́run tó níyẹn o kò ní fi í sílẹ̀ láéláé. Chief Abdullahi Ifáṣẹ́gun Elégùṣì Akínrógun ọmọ ajé Oòduà Worldwide Sisters náà jẹ́. Di ọpẹ́ mọ́lúwà Ìkàtẹ́land pátá, ààrẹ ẹgbẹ́ antren ní Nàìjíríà wa. Igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ wa náà jẹ́ o.
Igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ wa náà jẹ́.
Tábà ti rí wọn lẹ́fìwé ẹ̀kẹ́ pọ́n wọn lé ló tọ́ o.
Igi lẹ́yìn ọgbà ẹgbẹ́ wa náà jẹ́.
Ó ti yá, ẹgbẹ́ wa ò ní tú o, everybody ó rájé jẹun.
Ọdún yìí ò ní jópin ká sọ̀pọ̀ ẹ̀ láyé o.
Alájà Yeye Rúkáyàtò Adéọlá Ọbalógun, president ẹgbẹ́ ní kátúnjọ sàmọ́dún o. Chief Mrs Aminatu Olúṣọlá o Ọ̀ṣọ́bà, vice president ẹgbẹ́ ní kátúnjọ sàmọ́dún o. Alájà Adétókùnbọ̀ Mustapha Ṣèkínàtù, secretary akọ̀wé ẹgbẹ́ ní kátúnjọ sàmọ́dún o. Alájà Onífàdérísíkàtù ṣéwọn kárẹ̀, treasurer ẹgbẹ́ ní kátúnjọ sàmọ́dún. Chief Mrs Ọmọlára Ọlọ́kọ̀dé o kárẹ̀, assistant treasurer ní kátúnjọ sàmọ́dún o. Alájà olórí Azizami Tìjání ní gọ́fìnà, Alhaja Zainabu Gbọdọ̀ Fusalati igbákejì gọ́fìnà kátúnjọ sàmọ́dún o. Alájà Rashidatu Yaya ní trustee o. Trustee ẹgbẹ́ tún ní olórí ẹwà tómi Fáròǹbí o káre kátúnjọ sàmọ́dún o. Social secretary ní Mrs Abọ́sẹ̀dé Atóyègbé, assistant social secretary Alájà Rashida Ọ̀kín, financial secretary Lalajà Olúṣọlámi Williams, Alájà Kudiratu Oyèbísí Ọ̀dẹ́túndé, assistant financial secretary ẹgbẹ́ wa sani. Alájà Hasanat Abdullahi ní PRO. Chief whip wa ń kọ́ Mrs Franka Obinwani, assistant chief whip Mrs Ọmọwùnmí ní Àṣàbí Odù Mọ́ṣù kásọ̀pọ̀ ẹ̀ láàyè o. Ẹgbẹ́ wa ò ní tú o, everybody ó rájẹ jẹun.
Ọdún yìí ò ní jópin ká sọ̀pọ̀ ẹ̀ láyé o.
Ee, ó wá dórí member.
Ọmọ ẹgbẹ́.
Ee, ó wá dórí member o.
Ọmọ ẹgbẹ́.
Alájà Abímbọ́lá Àgbékẹ́.
Ọmọ ẹgbẹ́.
Alájà Abíbátù Ọlábísí.
Ọmọ ẹgbẹ́.
Alájà Ganiyat Akínyẹmí.
Ọmọ ẹgbẹ́.
Alájà mi Àjọbí Sàlámì.
Ọmọ ẹgbẹ́.
Alájà Mọ̀dínàtù Báńgbóṣe.
Ọmọ ẹgbẹ́.
Alájà Kẹ́mi Ṣọlá Ibrahim.
Ọmọ ẹgbẹ́.
Alájà Ṣẹ̀kínàtù Ẹgbẹ́yẹmí.
Ọmọ ẹgbẹ́.
Alájà Ṣẹ̀kínàtù Àǹfẹ́lá.
Ọmọ ẹgbẹ́.
Ajíyà Hùsẹ́nà Abdullah.
Ọmọ ẹgbẹ́.
Alájà Rukayatu Olúòkun.
Ọmọ ẹgbẹ́.
Alájà Ìyábọ̀dé Kò Sọ́kọ́.
Ọmọ ẹgbẹ́.
Alájà Mojísọ́lá Sàláwù.
Ọmọ ẹgbẹ́.
Alájà Arámidé Abdulsamad.
Ọmọ ẹgbẹ́.
Olórí Adétẹ́jú Rasaki.
Ọmọ ẹgbẹ́.
Olórí Ọpẹ́yẹmí Ọláyẹmí o.
Ọmọ ẹgbẹ́.
Alájà Rafat mi Jímọ̀.
Ọmọ ẹgbẹ́.
Mrs Adédèjì Tèmilolúwa.
Ọmọ ẹgbẹ́.
Alájà Afúsàtù Adékọ̀yà.
Ọmọ ẹgbẹ́.
Alájà Princess Ìdòwú Elégùṣì.
Ọmọ ẹgbẹ́.
Mrs Ọdúnọlá Abíóyè.
Ọmọ ẹgbẹ́.
Alájà Fọláṣadé mi Mọ̀jíd.
Ọmọ ẹgbẹ́.
Alájà Àríkẹ́mi Ìṣọ̀lá.
Ọmọ ẹgbẹ́.
Alájà Rukayat Àwésù.
Ọmọ ẹgbẹ́.
Alájà Táwa Khalid Oníkòyí.
Ọmọ ẹgbẹ́.
Oníkòyí mi Johnson.
Ọmọ ẹgbẹ́.
Alájà Sẹ̀fíyàtù Àyìnlá.
Ọmọ ẹgbẹ́.
Alájà kò fowó rọlá mi Bello.
Ọmọ ẹgbẹ́.
Alájà Mọ̀dínàtù Sánsan.
Ọmọ ẹgbẹ́.
Alájà Afusat Ayọ̀bámi.
Ọmọ ẹgbẹ́.
Ayọ̀bámi Ọmọjọlá.
Ọmọ ẹgbẹ́.
Alájà Silifat Adébísí.
Ọmọ ẹgbẹ́.
Adébísí Fáládé.
Ọmọ ẹgbẹ́.
Alájà Bọ́lá Adéníyì.
Ọmọ ẹgbẹ́.
Gbogbo wọn sá ní member.
Ọmọ ẹgbẹ́.
Àní gbogbo wọn sá ní member.
Ọmọ ẹgbẹ́.
Gbogbo wọn sá ní member o.
Ọmọ ẹgbẹ́.
Ọmọ ajé Oòduà Worldwide Sisters ṣẹ́ wa o.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa o.
Akú ọdún akú ìyèdún o ṣẹ́ wa o.
Ṣe ìṣàmọ́dún o, ṣẹ́ wa o.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa o.
Ọ̀pọ̀ ọdún la ó jọ ṣe, ṣẹ́ wa o.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa o.
Alájàrúkà Balógun ló kì í o, ṣẹ́ wa o.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa o.
Ààrẹ ẹgbẹ́ ní a máa ṣàmọ́dún, ṣẹ́ wa o.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa o.
Akú ọdún, akú ìyèdún o, ṣẹ́ wa o.
Lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́lẹ́ ṣẹ́ wa o.
Alájàrúkàyà tù aya Balógun, aya Oníkòyí ẹ̀ṣọ́ ọmọ Èkó akété. Ìwà rere tí òun hù máa jọ mí lójú gan-an, láyé fi níwọ̀n náà ló yẹ láṣíwájú o. Leadership ability tọ́lọ́ ń fi fún ẹ ni wọ́n fi fún ẹ lóye oyè àmọ́rí o. Yèyé ọba náà fi ẹ̀jẹ̀ ìmọ̀rẹ̀ Àpápá o, ìmọ̀rẹ̀ Àpápá kingdom lẹ́kọ̀ọ́ akété. Ìyá ọlọ́jà ránmọ́létí ẹ̀ṣọ́ ní ẹ o, èbúté èrò lẹ́kọ̀ọ́ fẹ́ jìrà pátá o. Ṣe transfer lẹ́sẹ̀kẹsẹ̀ borí ẹ bá wù o, ọwọ́ afúnni lókèlókè ló máa ń gbé o. Aṣọ bí onídàwátì nínú ayé o, alájàrúkà ọlọ́run àmàṣọ̀tún rè fún ẹ. Ẹ ṣàmì àdúrà fàyà Balógun o, ẹ fọwọ́ àdúrà àmì bọ́jú o.